Kí lorúkọ yín?
Sàmí lórúkọ.
Ẹ́?
Sẹ̀mí, Sẹ̀mí.
Sẹ̀míù kí ni?
Oyèwọ̀.
Ẹ sọ̀rọ̀ sókè.
Sẹ̀mí Oyèwọ̀ lórúkọ mi.
Ọmọ ọdún mélòó ni?
Àwọn bíi 38 years.
Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Àpò.
Kí ló gbé yín débí báyìí?
Ọmọ kan ló pè mí ní bí ìjẹfà ìjeje. Mo ní mo fẹ́ lo eegun orí gbígbẹ báyìí.
Ẹni ẹ fẹ́ lò?
Ẹ kí ni eegun orí gbígbẹ báyìí mo fẹ́ fi ṣe oògùn orí túlù.
Orí túlù. Iṣẹ́ kí lẹ̀yin ń ṣe?
Babaláwo ni.
Ẹnìkan wá bẹ̀yìn lóògùn orí túlù.
Ẹ customer mi láti Èkó.
Ẹ́ ẹ wo bí.
Àtèkó ni customer mi yẹn ti wá tó ti bùn mí ní oògùn.
Kí lorúkọ ẹni yẹn?
Mummy tí mummy Folúṣọ́.
Ok, ìgbà tí wọ́n wá sọ fún yín pé àwọn ní ẹ wá sọ fún ọmọkùnrin yẹn pé ẹ nídìí orí.
Ẹ orí gbígbẹ báyìí.
Ṣé ẹ ti máa ń ra orí gbígbẹ lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀?
Mi ì rà lọ́wọ́ ẹ̀ rí o, mi ì lórí gan.
Ibo lẹ ti wá mọ̀?
Ìlú wa náà ni mo ti mọ̀.
Ok, èló ló wá tà fún yín?
Ìgbà tí mo ní mo fẹ́ rà lọ́wọ́ ẹ̀, ó ní 30,000. Mo ti fún 20,000.
Ẹ sọ pé ẹ lórí orí gbígbẹ rí. Ẹ̀yà ara wo lẹ wá máa ń lò fún iṣẹ́ tẹ́ máa ń ṣe?
Mi ò lẹ́yà ara kan tí mò ń lò. Ẹni tí mo fẹ́ fi yẹn ṣe náà ló jẹ́ kí n wá díẹ̀ kí n dé.
Ibo lẹ ti kọ́ṣẹ́ babaláwo?
Mo jogún ẹ̀ ni.
Ẹ́?
Mo jogún ẹ̀ ni.
Lọ́wọ́ bàbá yín?
Bẹ́ẹ̀.
Ok, bàbá yín wá ń kọ́?
Wọ́n ti kú.
Ìyá yín ń kọ́?
Wọ́n wà láyé.
Ẹni tẹ́ wá fẹ́ lo orí yẹn fún, ṣó ti gbọ́ pé wọ́n ti mú yín?
Látijọ́ tí mo ti débí náà, wọn fóònù mi wà níbí àìní òkú rẹ̀.
Ọmọ tí ẹ rà lọ́wọ́ ẹ̀, ibo ló ń ti rí?
Ó níbi táwọn ti lọ ṣiṣẹ́ bíríkìlà àbí nǹkan làwọn ti rí.
Làwọn ti rí.
Ẹ ibi tí wọ́n ti ń gbẹ́lẹ̀.
Làwọn ti rí orí gbígbẹ tí ẹ dẹ̀ rà lọ́wọ́ ẹ̀ rí.
Mi ì rà lọ́wọ́ ẹ̀, mi ì rà rí gan.
Kí ló ń ṣe mọ̀ pé ẹ máa nílò orí gbígbẹ?
No, ó pẹ́ ṣé nígbà tí mo bí léèrè ni mo ní mo fẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe iṣẹ́ kan. Mo ní orí túlù yẹn máa ń dà láàmú. Orí tí máa ń fọyàn fọyàn yẹn ló máa ń dà láàmú. Wọ́n wá ní, mo wá ní mo ní ìdí kí yẹn. Wọ́n tí wọ́n bá dẹ̀ lọ ṣiṣẹ́ bíríkìlà fún àwọn ọmọ rí. Bóyá tí wọ́n bá ń ṣe foundation ilé. Wọ́n á tó ń bá rí òun máa pè mí. Ìgbà tó dẹ́rì ló pè mí. Tí mo fi lọ gbà lọ́wọ́.
Báwo wá náà ṣe rí yín mú?
Ìgbà tí mo ń bọ̀ láti ibẹ̀ torí Ifẹ̀ lèmi ń gbé. Ìgbà tí mo ń bọ̀ láti Ìkirè yẹn ni ọlọ́pàá àwọn mobile police dá wa dúró ní after Gbọ̀ngàn.
Ṣé mọ́tò lẹ gbé lọ ni?
Ẹ mọ́tò náà ni mo gbé.
Ṣùgbọ́n tán wá yẹnu mọ́tò yín wò náà bá gbélé.
Èmi ò mọ̀ lọ́fẹ̀ẹ́sì nígbà tí mi rà rú ẹ̀ rí. Èmi kàn gbé inú ọkọ̀ yẹn. Ìgbà bá inú ọkọ̀ yẹn ti rán ní rán lórí gbígbẹ ni mo gbé ọ̀fẹ́ǹsì mo jẹ́ méjì ẹ̀ tó fẹ́ mọ̀ bá fà.
Ẹ wo bí.
Mo fẹ́ mọ̀ bá rojọ́. Tí mi ò mọ̀ pé nǹkan tó tó báyìí ni.
Ìgbà tán wá gbé tán lọ lé yín, kí náà bá nínú ilé yín?
Mo bá nǹkan nínú lẹ́yìn àwọn ère tó wà nílẹ̀ ìdí Ọ̀ṣun mi ló wà. Ère tó wà nílẹ̀ ìdí Ọ̀ṣun mi ló wà. Àwọn ìwé tó wà nílẹ̀ àkáǹtì lẹ́yìn orí gbígbẹ kò sí nǹkan kan ní ìtàbánu nínú jù báyìí lọ.
Àkáǹtì oògùn.
Ẹ àkáǹtì.
Ṣé ẹ ti báyàn forí gbígbẹ ṣiṣẹ́ rí?
Mi ò náà mo ti sọ ṣáájú, mi ì bá à ń fi ṣiṣẹ́ ríṣẹ́.
Kí lẹ̀yin ṣe mọ̀ pé ó máa ṣiṣẹ́?
Orí túlù mo sọ náà sí, mo ti sọ ṣáájú.
Ṣó wà nínú ìwé àkáǹtì porí túlù lẹ fẹ́ lẹ lè lò?
Ẹ orí túlù, orí túlù ó ti máa ń fọyàn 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 tí wọ́n ní kí èèyàn máa gbẹ́lẹ̀. Tó bá sọ ọkùnrin ni, èèyàn máa jáwé làpálàpá funfun mẹ́sàn-án. Wọ́n fọṣẹ yẹn fọ̀ sínú kòtò. Wọ́n rọ̀ yé pẹ̀lú kẹ́lómi wọn bá tẹ̀ mọ́lẹ̀. Tó bá ṣe obìnrin méje náà, ewé làpá yẹn méje náà máa já tí wọ́n máa fi fọ̀, wọ́n á gbẹ́lẹ̀ náà.
Ẹ kí ló tẹ̀yìn wá fẹ́ fi lo orí gbígbẹ?
Náà mo ń sọ yìí, orí gbígbẹ náà, ẹ bẹ́ẹ̀ rí pé orí gbígbẹ ní orí gbígbẹ.
Báwo lẹ ṣe mọ̀ pé ó ń ṣiṣẹ́ fún iṣẹ́ fún?
Wọ́n kọ́ mi náà ni, wọ́n kọ́ mi sẹ́yìn náà. Kódà mi ì tí ì ṣe rí àkọ́kọ́ tí mo fẹ́ ṣe rí náà.